Wá nǹkan mi. Wọ́n ní kẹ́ wá nǹkan mi. Àkọ́tún ètò lágbẹ́dẹ́, ètò Júmọ̀ Láyọ̀ ní. Àkọ́tún ètò lágbẹ́dẹ́ sẹ́, ètò Júmọ̀ Láyọ̀ ní. Ooo, ooo, ah. Eh, eh, eh. Adébáṣe ń dé, afọpẹ́ fọlọ́run ọba, òun ló jẹ́ kó ṣeé ṣe, ẹ̀tún fi ń gbọ́ wa. Àkọ́tún ètò ló wọlé dé láti Fàájì FM, kò láwa náà kọ́ ẹ, Ọlọ́run ọba ni. Ooo, ah, àwẹ̀ tún lọ lọ́wọ́lọ́wọ́, ó ń lọ bí a ṣe kọ́, òru Lailatul Qadri, ó ń lọ bí a ṣe kọ́, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwẹ̀ ń kó bá wọlé, ó ń lọ bí a ṣe kọ́, ẹ ooo, ee, ooo, ee. Àní kò jí lóru o, kò yan náfìlà méjì péré, kò gbàdúrà sí i, kọ́lọ́hún gbọ́ àdúrà wa. Mo ní kò jí lóru o, kò yan náfìlà méjì, kò ṣàdúrà o, kọ́lọ́hún gbọ́ àdúrà wa. Ooo, ee. Tó bá máa fi jọ́ mẹ́jọ, a máa máa sọ pé àwẹ̀ parí. A jẹ́ pé tọdún yìí o, ẹ ó máa ti tẹnu gbégbó. Ooo, ee. Ọlọ́jọ́ kẹjọ, a ẹ̀dá gbàgbé. Ó pẹ́ lójú ènìyàn o, ó yá lójú Ọlọ́run. Ooo, ee. Ló ta báyé ṣe, àwọn ẹ̀dá kò ní gbàgbé. Torí àṣesílẹ̀ o, lọ́jọ́kọjọ́ ṣe bóun làbọ̀ wá bá. Ooo, ee. Àmọ́ ṣé báwo ni bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tá ń ṣe Lailatul Qadri, Ẹ̀kan máa rí. Ẹ̀yin tẹ̀ ń rí wa wò lọ́wọ́lọ́wọ́. Ń ṣe ní kẹ́ máa ṣí ẹ̀kan máa rí. Live production. Òun lẹ́lẹ́yìí tí ẹ̀ ń wò yìí ó. Kì í ṣe recorded version. Not at all. Live streaming ni. Ẹ ṣe wá ń wò wá yẹn, kẹ́ máa ṣe ẹ̀ kí gbogbo ayé máa rí. Ee, ooo, wà láìláṣọ kọ́ọ̀rì yàrá bàdàn. Àdéhùn sáádàtà àbíyànà. Wà mọ́tí lábùnà sáàyè wúlànà. Bẹ̀rùrí mátì háyèrè àdìkìlá. In the last 10 nights of the month of Ramadan, there is one night worth more than a thousand months, the night of revelation of the Quran, the night of mercy unto mankind. Ah, tó bá wá fi máa di ọjọ́ Wednesday tó ń bọ̀, àwọn máa dágbére fún àwẹ̀. Wípé tún dọjọ́ mi ọjọ́ rẹ̀, wípé tún dọdún mi ọjọ́ rẹ̀. Bàbá máa kọ́ ní pé Masalamati ya Ramadan, Masalamati ya Ramadan, Masalamati ya Ramadan, ah, Masalamati ya Ramadan. Ṣọwọ́ kan sọ ní gbádùn lọ́dọ̀ ẹ̀? Ṣó kan sọ ní gbádùn níbẹ̀ yẹn? Ṣó dẹ̀ tún kan sọ ní gbádùn lọ́dọ̀ ẹ̀ o? Ṣó kan sọ ní gbádùn níbẹ̀ yẹn? A tún ti dé bí a ṣe dé àtúngbèdé sẹ́. Ètò Ojúmọ́ Aláyọ̀ ló lọ lọ́wọ́. A tún ti dé sẹ́, àtúngbèdé. Ètò Ojúmọ́ Aláyọ̀ mi. Níbo la wà? Níbo la wà? Fàájì FM ní 106.5. Níbo la wà? Ẹ sọ fún wọn o. Fàájì FM ní 106.5. Oh, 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 eh, eh. All right, everyone. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ náà ní Fàájì 106.5 FM. Ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ náà nìyẹn. Ẹ máa gbọ́ rédíò kẹ́ ẹ máa wo Facebook yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, bẹ́ẹ̀ ṣe ń wò ó, tẹ̀ ń gbọ́, ẹ máa jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ máa share ẹ lọ. Àwọn ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Okay now. Ọlọ́run ọba ò ní gbàgbé gbogbo wa. Tolú Felicity, I cite you, my sister. Thank you so much. Ah, Àṣẹfọ́n, all right, Àṣẹfọ́n Olúwabùkọ́lámi, I can cite you. Thank you so much. Rufai Ọlọ́ládé, thank you. Délé Rọ́pò Gbọ́tọ̀ṣọ́, ẹ ṣeun o. Fágbóhùn Àtàndá Emmanuel, thank you so much for joining us. Motúnráyọ̀ Adérónkẹ́, thank you for keeping a date with us. Ọlọ́run ọba ò ní gbàgbé gbogbo wa. Lóò máa jẹ́ kí volume yẹn jẹ́ kó máa jáde bí náà káwọn tí wọ́n wò wá lé kí wọ́n lè máa jẹ̀gbádùn ẹ̀. Sunday Okpogu. Good morning, Sunday Okpogu. Thank you for joining us. This is who? It's a certified Hey yo, right? I hope I got that right. AY. Thank you.
Who is this? Alade Ayodele Shola. Amen. Amen to the prayer. Thank you so much. Ọdún Ewu Ibrahim. Thank you. Thank you. God will be with you too. Ogun Vincent Mauyon. Thank you so much. Pleasant morning to you too. Shogun Solomon. Good morning. Good morning to you. Adeosun Adeniyi. Thank you. Orin eléyìí tẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, orin ti Seidat Queen Seidat Kudrat Ọpẹ́yẹmí tí wọ́n pè ní Oṣù Àpọ́nlé, òun lẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn. Yínká Pọ́nlé, good morning, thank you so much. Ọmọyẹni Mátànmí, thank you so much. It's me, Shodaki. I hope I got that right. The phone is very far from me, so I'm struggling to read the inscriptions on the phone. Mustafa Ilyas Opeyemi, thank you so much. Who is this? Ajibabi Adetunji, thank you so much. Muidin, I guess, the middle name. Okay. All right, let's go. 101. No. Ah, orin tí a fi bẹ̀rẹ̀ ètò Ojúmọ́ Aláyọ̀ láti Fàájì 106.5 FM tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ náà ni orin ti Queen Zaidat Kudrat Ọpẹ́yẹmí tí wọ́n pè ní Oṣù Àpọ́nlé. Eléyìí náà la fi bẹ̀rẹ̀ ètò lẹ́yìn ìgbà táwa àti keyboard àti Fatai Ayọ̀túndé tí a ti jọ kọ́kọ́ gbé ohùn sókè live here right in the studio, gẹ́gẹ́ bí àwọn kan wọ́n ṣe wà privilege láti máa wò wá lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́. A fún yín ní notice, but nítorí pé ẹ ti mọ̀ pé lẹ́ẹ̀kọ̀kan báyìí a máa ń fún yín láǹfààní kẹ́ ẹ wo kí ló ń ṣẹlẹ̀, kí báwo ló ṣe ń lọ, òun náà lẹ ṣe láǹfààní láti darapọ̀ mọ́ wa. Àwọn tí wọ́n mọ̀ pé a ti wà ń bẹ̀, mo mọ̀ pé a ti yé wọn ní ìsìn, àwọn náà a ti máa lọ dú wọn á ti máa lọ síbẹ̀ yẹn láti lọ máa yẹ̀ wò. À á sì fi sílẹ̀ ní apá àtibẹ̀ yẹn, ẹ̀ẹ́kẹ́ ẹ̀ sì máa wò wá ná bá a ṣe ń bá ètò bọ̀. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ fọlọ́wọ́n ọba fún àǹfààní tó tún fún wa láti máa wá fún ti tàárọ̀ tèní láti wá mú àkọ́tún ètò wá, ètò Ojúmọ́ Aláyọ̀ láti Fàájì 106.5 FM, gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀. Bí ẹ ṣe wá ń jẹ̀gbádùn wa ẹ̀, Ọlọ́run ọba kò ní yà wá lágbára Ọlọ́run, àjọ wà fúnra wa pẹ́pẹ́pẹ́ ni. Bá a ṣe ń ṣèbà fọlọ́run ọba yìí náà là ń ṣèbà fún gbogbo àwọn àgbààgbà pátápátá, bẹ̀rẹ̀ láti orí adé, gbogbo lọ́balọ́ba, gbogbo níjòyè níjòyè, gbogbo baálẹ̀ baálẹ̀, gbogbo baálé baálé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àtàlàgbà. Kẹ́ ẹ tún jẹ́ kójú wa ṣe o, kẹ́ ẹ máa wà lẹ́yìn wa, kẹ́ ẹ máa dúró tì wá, kọ́lọ́run ọba kó máa dúró ti gbogbo wa. Tó àtúwá ń sọ gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ náà ni wípé bómi tó bá ti dákẹ́ rọ́rọ́ bí ẹni tí ò lè gbéni lọ, bẹ́tò bá ti wọ́rìrì bí ẹni tí ò lè jà, tájànàkú tó forítì tó ń wòṣe gbogbo wọn, àdán tèmi ò doríkodò yóò máa wòṣe ẹyẹ nì, nítorí pé àgbá òfìfo báyìí ní máa dún worowóró. Wọ́n ti léyìí tó bá ti lómi nínú nìyẹn kì í dún rárá, nítorí pé wọ́n ní ọbẹ̀ kì í mì níkùn àgbà. Àdẹ́pẹ́ Sulaiman Adébáyọ̀ Adébẹ̀rẹ̀ oyin ẹ̀ náà rè, Mr Console Gbádùn lẹ́ ń pè mí, aka His Excellency, ọmọ ìyá Súnà Gíwàdìní. Níwòyí ìjeje náà ni wọ́n tún sọ pé àtúntọ́ sí nǹkan kan, wọ́n pè yẹn ní Islamic Merit Award. Àtúnrí yẹn náà gbà látọ̀dọ̀ àwọn Arikewiyo Foundation. Àdúpẹ́ o, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, Ọlọ́run ọba yóò fẹ́ yìí náà jù bẹ́ẹ̀ lọ. Àtẹ́pẹ́ ká máa nàyẹ́ ètò kétò kó máa wá bẹ̀rẹ̀ ní pẹrẹu lẹ́yìn ìgbà tá a ti gbádùn orin látẹnu Queen Zaidat Kudrat Ọpẹ́yẹmí tí wọ́n pè ní Oṣù Àpọ́nlé. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba bíi lọ, nítorí pé ìlera òun náà ní oògùn ọrọ̀, ó wà very very important. Ká mójútó ìlera wa. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ àmọ̀ràn látẹnu dókítà wa, Dr. Debo Sanusi. Èmi ń bọ̀ náà.
Alhaji Tajuddin Omoola. Thank you so much. Thank you. This is Ibrahim Quadri. Thank you so much. Good morning to you too. Muraina Kudrat Bolanle. Ẹ ṣé o. Thank you so much.
Ṣé ilé mi kan náà ni tí a máa gbọ́ nínú rẹ̀? Figo cap lélẹ̀, Omega H3, classic, afẹ́fẹ́, síkàlàlà, síkàlàlà. Mo ṣẹ̀ṣẹ̀ síkàlàlà, mo ṣẹ̀ṣẹ̀ tún kọ́ ni. Ó ti tán.
Rome, can we move on?
Dayọ̀, ṣé 0105 ló fi ṣe ni? Èmi kọ́ ni one. The X-Talk yẹn, X-Talk ṣé 0105 ni?
Ojori Grace, morning, Mr. Consolvano. Thank you so much. Good morning to you too. Aloko, let me see. Alolokogba. Akintola. Okay.
Pàtàkì nítorí wípé Yorùbá ní a kú ojúmọ́ aláyọ̀.
Can you play that your music to commemorate Lailatul Qadr?
Mo ti rí báyìí. No, báyìí ò tí ì rí.
Oh, okay.
Yes sir. Ẹ jẹ́ wá sir. Ẹ máa gbé wọn àwọn tó bá gbọ́.
I have to pause this. We'll be back later.